A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Pẹ̀lú bí iléeṣẹ́ elépo NNPCL ṣe ní àwọn ti yanjú gbogbo kùdìẹ̀kudiẹ tí ó lè máa fa àìsí epo bẹtiró, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó àti káàkiri orílẹ̀-èdè ṣì ń kojú ìṣòro àìrí epo rà lásìkò. Ọ̀pọ̀ àwọn ilé epo ni ó wà ní títì pa ní gbogbo òpin ọ̀sẹ̀. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kí ìṣòro yìí peléke sí i ní ìpínlẹ̀ Èkó àti àwọn apá ibìkan ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn bíi Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nítorí NNPCL ti pàṣẹ wípé kí wọ́n kọ́kọ́ lọ já epo fún wọn ní agbègbè ilé ìjọba ìlú Àbújá kí wọ́n tó gbé e lọ ibikíbi. Fún ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ àjàgbé tó ń gbéra kúrò ní dẹ́pò ìpínlẹ̀ Èkó láti ọjọ́ Ẹtì ló ń mórí lé ìlú Àbújá. Lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ elépo NNPCL àti àwọn alágbàtà epo sọ fún akọ̀ròyìn wípé àṣẹ ti wá láti òkè wípé Àbújá ni kí wọ́n kọ́kọ́ já epo fún kí wọ́n tó gbé e lọ ibòmíràn. Èyí tí wá ń fa ìpòrúru ọkàn wípé ó ṣeé ṣe kí ìṣòro àìsí epo yìí tẹ̀síwájú fún ọjọ́ mẹ́ta mìíràn ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ni gómìnà àná fún ìpínlẹ̀ Benue, Samuel Ortom ké sí akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, kí ó jáde kúrò ní ibi tí ó faraṣoko sí kí ó lọ dáhùn ẹ̀sùn tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC fi kàn án. Láti ọjọ́ mélòó sẹ́yìn ni Bello ti ń ní ìṣòro pẹ̀lú àjọ EFCC tí ó yọrí sí bí wọ́n ṣe kéde wíwá rẹ̀ lẹ́yìn tí ó kọ̀ láti yọjú sí ilé-ẹjọ́ gíga ìlú Àbújá níbi tí wọ́n ti pè é lẹ́jọ́ ẹ̀sùn owó jìbìtì tí ó lé ní 80 bílíọ̀nù náírà. Bákan náà ni àjọ ẹ̀ṣọ́ alámòójútó ìwé ìrìnnà Nigerian Immigration Service (NIS) náà ń dọdẹ rẹ̀ bí wọ́n ṣe pàṣẹ wípé kí àwọn agbófinró fi ọwọ́ ṣìkún òfin mú un ní ibikíbi tí wọ́n bá ti kófìrí rẹ̀, ṣùgbọ́n títí di àsìkò yìí ẹnikẹ́ni kò lè sọ ìrìnsí rẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìsìn ìdúpẹ́ tí ó wáyé ní Ìjọ Ìràpadà RCCG ní Makurdi, ìpínlẹ̀ Benue, tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣe àgbékalẹ̀ láti fi sààmì ayẹyẹ ọjọ́ ìbí ọdún 63, 63rd birthday celebration, ní Ortom ti gba Bello ní ìmọ̀ràn kí ó jáde kúrò níbi kọ́lọ́fín nítorí bí ó bá tẹ̀síwájú láti máa sá pamọ́, èyí lè kó ìtìjú bá gbogbo àwọn tí wọ́n jẹ́ gómìnà àná káàkiri orílẹ̀-èdè. Ortom tẹ̀síwájú wípé ẹlẹ́ran ara bíi tirẹ̀ ní àjọ EFCC, kí ó yọjú sí wọn kí ó sì dáhùn gbogbo ìbéèrè tí wọ́n bá bi í. Òun ti gbìyànjú àti pè é lórí aago láì rí i bá sọ̀rọ̀, àwọn tí ó sún mọ́ ọn ní òun ń gbìyànjú àti ké sí, òun sì fẹ́ kí wọ́n fi èyí múlẹ̀ ní gbogbo ibi tí ó bá wà, àwọn akọ̀ròyìn náà wà níbí láti jẹ́rìí sí ohun tí òun ń sọ, kí ó jáde kúrò ní ibi tí ó bá sá pamọ́ sí. Ní kété tí Ortom fi orí oyè sílẹ̀ ní oṣù karùn-ún ọdún 2023 ní àjọ EFCC ránṣẹ́ sí Ortom, ó sì yọjú sí wọn ní ọ́fíìsì àjọ EFCC ní ìlú Makurdi nínú oṣù keje ọdún 2023. Lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò, àjọ EFCC yọ̀ǹda rẹ̀ kí ó máa lọ. Gómìnà àná yìí wá gbóríyìn fún àwọn ará ìpínlẹ̀ Benue fún àtìlẹ́yìn wọn nígbà ìṣèjọba ọlọ́dún mẹ́jọ rẹ̀ àti bí wọ́n ṣe ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀. Ó ṣe àpèjúwe sáà rẹ̀ méjèèjì gẹ́gẹ́ bí èyí tí kò rọrùn rárá bí ó ti ké sí àwọn ará ìlú kí wọ́n máa fi gbogbo ìgbà gbàdúrà fún adarí wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣekúpa alábòójútó wọ́ọ̀dù ìpolongo ìbò fún gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa, Ọ̀gbẹ́ni Alaba Abe. Ìròyìn jábọ̀ wípé alẹ́ ọjọ́ Àbámẹ́ta ni àwọn agbébọn tí wọ́n fura wípé wọ́n jẹ́ alágbàpá ṣekú pa Abe tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Excel.
Olóògbé yìí wà lára àwọn tí wọ́n bá Gómìnà Ayédàtiwà ṣàmójútó ìpolongo ìbò fún ìdìbò abẹ́lé tí ó wáyé nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ondo. Nígbà tí wọ́n kàn sí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Fúnmiláyọ̀ Ọdúnlámì, ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ bí ó ti sọ wípé ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ gbogbo ohun tí ó dìrọ̀ mọ́ ikú rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Mínísítà fún Iṣẹ́ Dave Umahi ti sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu ti darí kí iṣẹ́ márosẹ̀ ojúnà ẹlẹ́gbẹ̀rún kìlómítà Sokoto sí Badagry bẹ̀rẹ̀. Umahi sọ èyí lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò sí àṣeparí apá kan iṣẹ́ Èkó sí Calabar ní ọjọ́ Àìkú. Ó ní èyí yóò so ẹkùn Gúúsù Ìwọ̀-oòrùn, Àríwá Ìlà-oòrùn, Àríwá Ìwọ̀-oòrùn àti Gbọ̀ngán Àríwá papọ̀ láǹfààní bí iṣẹ́ bá parí tán. Umahi ní inú òun dùn wípé ààrẹ ti fún òun láṣẹ láti bẹ̀rẹ̀ yíya iṣẹ́ ojúnà márosẹ̀ Sokoto sí Badagry. Lẹ́yìn èyí ni òmíràn yóò bẹ̀rẹ̀ láti Enugu sí Abakaliki sí Ogoja tó fi mọ́ ọ̀nà orílẹ̀-èdè Cameroon. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Obìnrin tí ó ga jùlọ lágbàáyé, Maria Feliciana dos Santos tí gbogbo ènìyàn mọ̀ sí Queen of Height ti di olóògbé lẹ́ni ọdún 77, 77 years. Maria Feliciana dos Santos jẹ́ ọmọ orílẹ̀-èdè Brazil tí gíga rẹ̀ lé ní ìwọ̀n bàtà 7, 7 feet 3 inches. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni Maria fi wọ ìjàkadì pẹ̀lú àìlera. Láti màjèsín ni a gbọ́ wípé ó ti gba oyè obìnrin tí ó ga jùlọ. Gíga rẹ̀ yìí ni ó mú gba àmì ẹ̀yẹ ní orílẹ̀-èdè Brazil níbi tí wọ́n ti gbẹ́ ère rẹ̀ tí wọ́n tún sọ orúkọ rẹ̀ ní Ilé Gogoro skyscraper. Ẹbí Maria ni ó kéde ikú rẹ̀ bí wọ́n ti sọ wípé ó kú sí ilé-ìwòsàn kan ní Aracaju níbi tí wọ́n ti ń tọ́júu rẹ̀ láti ìgbà tí wọ́n ti ṣe àkíyèsí wípé ó ní àìsàn òtútù ẹ̀gbẹ́ pneumonia. Mayor ìlú Aracaju, Edvaldo Nogueira kéde ìsinmi ọjọ́ 3 láti fi ṣe ìdáròo Maria bí ó ti ṣe àbẹ̀wò sí ìdílée rẹ̀. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Sergipe Fábio Mitidieri sọ wípé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni òun fi gba ìròyìn ikú Maria. Ó ní Maria fi ipa sílẹ̀ bí wọ́n ti sọ orúkọ rẹ̀ ní ilé tí ó ga jùlọ láàárín ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.